Má ṣe rí sálẹ̀ tirẹ̀ mọ́lẹ̀, arákùnrin.
Dreaming alone can't take you anywhere except you act. My name is Abdulrazak Abdulgani, Mr. GRA, Provost, TNM Media Academy. I want you to listen to testimonials of students that we have trained and refined their talent in the last few months.
Yeah, my name is Femi Jegede. People call me Fabulous. Before now, I used to think that talent is enough. Not until I got to TNM Media Academy. Now, my raw talent is refined. A big thank you to Mr. G. Harry, Mr. Salao, Madam Bolatito Joseph, Mr. Sheun Akinola, Mr. Wale Olalere, Mr. Falanu, and other lecturers.
My name is Ibrahim Oluwarotimi, also known as MC I Haji. TNM Media Academy has a standard training studio, a conducive training environment, an online radio, renowned tutors, and without boasting, we are good at what we do right now due to the training we've all acquired. So I'm using this opportunity to tell each and every one of you to sign up at TNM Media Academy.
Àní ẹ̀bùn rẹ yóò lànà fún ọ. Gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn míì tí wọ́n rò pé àwọn ò lè ṣe tẹ́lẹ̀ tí wọ́n ti wá ń ṣe, ìwọ náà lè ṣe.
Orúkọ tèmi ni Ọlátọ̀mí ọmọ Ògúnrìn. Mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ TNM Media Academy. Oríṣiríṣi ẹ̀kọ́ tí ó ní ṣe pẹ̀lú iṣẹ́ pèdèpèdè ni mo ti kọ́ ní ilé ẹ̀kọ́ TNM Media Academy yìí. Lára àwọn ẹ̀kọ́ yìí ni sísọ̀rọ̀ lórí afẹ́fẹ́, níní ìgboyà nínú ara mi, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ojú máa ń tì mí láti sọ̀rọ̀ níbi tí ẹni méjì tàbí mẹ́ta bá wà, ṣùgbọ́n nísìnyí, bí wọ́n bá ní kí n kojú gbogbo orílẹ̀-èdè Nàìjíríà láti sọ̀rọ̀, kò sí ìfòyà kankan fún mi. Òmíràn lára ẹ̀kọ́ tí mo tún kọ́ ní video editing àti bí a ṣe lè ya fídíò pẹ̀lú oríṣiríṣi irinṣẹ́ ayàwòrán. Ẹ̀yin èèyàn mi nílé tí ẹ ní lérò láti fi iṣẹ́ pèdèpèdè ṣiṣẹ́ tàbí tí ẹ ní ẹ̀bùn láti máa sọ̀rọ̀, ilé ẹ̀kọ́ TNM Media Academy ni màá rọ̀ yín láti lọ.
Orúkọ mi ni Lánrè Ọláìwọlá. Mo jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ilé ẹ̀kọ́ TNM Media Academy. Mo nífẹ̀ẹ́ sí iṣẹ́ pèdèpèdè láti lẹ̀. Láàrin ìgbà péréte tí mo ti lò ní TNM Media Academy, mo ti ń ṣe jingle, mo ti ń ṣe documentary, mo sì ti ń ṣe ètò lórí online radio TNM Media Academy. Ẹ̀yin tẹ́ ẹ wà ńlé, tẹ́yin náà nífẹ̀ẹ́ sí iṣẹ́ pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n, kẹ́ ẹ tara ṣàṣà kẹ́ ẹ máa bọ̀ ní ilé ẹ̀kọ́ TNM Media Academy.
Ẹ̀bùn ẹni nílànà fúnni láì wo course àbí iṣẹ́ téèyàn kọ́. Ẹlòmíà wò wípé, ah, course báyìí ni mo ṣe, gbọ́ tẹni ìwò.
Orúkọ mi ni Jubril Azizat Adenike. Mo kọ́ nípa banking and finance, ṣùgbọ́n mo mọ̀ wípé mo ní ẹ̀bùn láti máa sọ̀rọ̀. Nígbà tí mo gbọ́ nípa TNM Media Academy, mo ṣe ìforúkọsílẹ̀ níbẹ̀, wọ́n sì bá mi pe ẹ̀bùn mi jáde. Nísìnyí báyìí, mo ti ń ṣe jingle, mo dẹ̀ ti ń kópa nínú àwọn ètò bíi Bàbá Fìkà Sínú, Gbẹdẹmukẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ gba nọ́mbà iná kí n tó tẹ̀síwájú: 08122221749, 08122221749 tàbí 08035267977, 08035267977. Ẹni tí ò bá gbègbèsè kò lè débì kankan. Gbọ́ ìrírí ẹni.
Orúkọ tèmi ni Adésínà Ridwanulai Ayọ̀bámi. Mo jẹ́ ìkan lára àwọn akẹ́kọ̀ọ́ TNM Media Academy. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi ni mo ti máa ń láàlá láti di pèdèpèdè, ṣùgbọ́n mo máa ń wo ọ̀nà tí mo lè gbà láti lè jẹ́ kí àlá yìí kí ó di mímúṣẹ. Lọ́gán náà ni wọ́n ta mí lólobó ilé ẹ̀kọ́ TNM Media Academy. Ibẹ̀ ni mo ti kọ́ onírúurú àwọn ẹ̀kọ́ nípa bí a ti máa ń sọ̀rọ̀ ní orí ẹ̀rọ rédíò àti tẹlifíṣàn. Èmi gan ti di akíkanjú, mo ti di ẹni tí ó ní ìgboyà láti lè pèdè lórí ẹ̀rọ rédíò àti tẹlifíṣàn.
Gbígba fọ́ọ̀mù ti bẹ̀rẹ̀ fún sáà ètò ẹ̀kọ́ tí yóò bẹ̀rẹ̀ nínú oṣù karùn-ún. Ẹ máa bọ̀ nílé iṣẹ́ wa, first floor, Ajakini, Old Kingsway Building, àdójúkọ Rédíò Nàìjíríà, Dùgbẹ̀, nílùú Ìbàdàn, àbí kẹ́ ẹ pe nọ́mbà yìí: 08122221749, 08122221749 àti 08035267977, 08035267977. Ìwọ náà gbégbèsè lẹ́ni o, kálá rẹ kó lè wá sí ìmúṣẹ.